Ẹ kú déédé ìwòyí, ẹ sì kú àsìkò yìí. Ọdún Ayọ̀ Adélérè ló ròyìn fún iléeṣẹ́ Wisdom Yard Online TV. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba Nàìjíríà gbé ẹgbẹ́ olùkọ́ fásitì ASUU lọ sí ilé-ẹjọ́ lórí ìyanṣẹ́lódì. Wo ìkéde tí olú iléeṣẹ́ ìjọba Gẹ̀ẹ́sì gbé síta nípa kíkẹ́dùn ikú ọbabìnrin Elizabeth kejì ní Nàìjíríà. Kí ni nǹkan tí oyè ọmọọba ilẹ̀ Wales já sí fún William? Òkú ọbabìnrin Elizabeth balẹ̀ sí Edinburgh. Ìjọba Nàìjíríà gbé ẹgbẹ́ olùkọ́ fásitì ASUU lọ sí ilé-ẹjọ́ lórí ìyanṣẹ́lódì. Ìjọba àpapọ̀ Nàìjíríà ti wọ́ ẹgbẹ́ olùkọ́ fásitì Nàìjíríà lọ sí ilé-ẹjọ́ lórí ìyanṣẹ́lódì olóṣù 7 tí wọ́n gùn lé. Ilé-ẹjọ́ tí wọ́n lọ ní eléyìí tó ń gbẹ́jọ́ lórí ọ̀rọ̀ iṣẹ́ tí a mọ̀ sí Labour Court. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlájídé Ọ̀ṣuntókun gbé jáde láti rí ọ̀rọ̀ yìí. Ó ní ìjọba gbé ìgbésẹ̀ yìí lẹ́yìn tí wọ́n rí i pé gbogbo ìdúnàádúrà láàárín àwọn àti àwọn olùkọ́ fásitì ló forí ṣánpọ́n. Ohun tí ìjọba láwọn fẹ́ ni kí ilé-ẹjọ́ pàṣẹ káwọn olùkọ́ padà sẹ́nu iṣẹ́ lásìkò tí ẹjọ́ yóò máa wáyé. Lọ́jọ́ Ajé ni ìrètí wà pé ilé-ẹjọ́ yóò bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ náà. Bákan náà ni ìjọba sọ pé àwọn fẹ́ kí ilé-ẹjọ́ kéde bóyá ìyanṣẹ́lódì ASUU lòdì sí òfin tàbí ó bá òfin mu. Bẹ́ẹ̀ náà ni wọ́n láwọn fẹ́ àlàyé ẹ̀kúnrẹ́rẹ́ nípa ẹsẹ̀ òfin iṣẹ́ ní pàápàá eléyìí tó mú kí ASUU gùn lé ìyanṣẹ́lódì lásìkò tí ìdúnàádúrà ṣì ń lọ lọ́wọ́. Lọ́sẹ̀ tó kọjá ni mínísítà fún ètò ẹ̀kọ́ Mallam Adamu Adamu ké gbàjarè pé àwọn ti ṣe ìwọ̀n tí ipá ká lórí fífòpin sí ìyanṣẹ́lódì ASUU. Lóṣù kejì ọdún 2022 ní ASUU gùn lé ìyanṣẹ́lódì lórí pé ìjọba lábẹ́ ààrẹ Buhari kọ̀ láti ṣàmúlò àdéhùn tí wọ́n buwọ́lù látẹ̀yìnwá. Àdéhùn yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, jẹ́ ọ̀nà kan gbòógì láti mú ìdàgbàsókè bá ètò ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà. Wo ìkéde tí olú iléeṣẹ́ ìjọba Gẹ̀ẹ́sì gbé síta nípa kíkẹ́dùn ikú ọbabìnrin Elizabeth kejì ní Nàìjíríà. Olú iléeṣẹ́ ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì tó wà ní Nàìjíríà ti sọ pé àwọn ọmọ Nàìjíríà yóò láǹfààní láti buwọ́lu ìwé ìkẹ́dùn ikú ọbabìnrin Elizabeth. Lójú òpó wọn ní Twitter ní ìkéde yìí wà, tí wọ́n sì sọ pé ìwé ìkẹ́dùn yóò wà ní ṣíṣí bẹ̀rẹ̀ láti òní ọjọ́ Ajé títí di ọjọ́ Ẹtì ní Àbújá. Láàárín aago 11 sí aago 3 ọ̀sán ojoojúmọ́ làǹfààní yóò wà láti buwọ́ lu ìwé yìí fáwọn tó bá fẹ́ kọ̀rọ̀ ìkẹ́dùn ikú ọbabìnrin Elizabeth. Yàtọ̀ sí ìwé ojúkorojú tó wà ní Àbújá yìí, ojú òpó ìdílé ọlọ́ba ilẹ̀ Gẹ̀ẹ́sì tí a mọ̀ sí Royal Family náà sọ pé àwọn ti ṣí ìwé ìkẹ́dùn yìí sójú òpó ayélujára. Bẹ́ẹ̀ náà ni olú iléeṣẹ́ ilẹ̀ Gẹ̀ẹ́sì ní Nàìjíríà ti kọ́kọ́ kéde pé àwọn yóò sọ àsíá iléeṣẹ́ wọn sókè láti fi ṣe àmì ìkéde ìbọ̀sípò ọba tuntun King Charles ìkẹta. Àmọ́ àsíá yìí yóò wálẹ̀ sí àárín padà láago 8 òwúrọ̀ lọ́jọ́ kejì tí wọ́n bá sin ìkú ọbabìnrin Elizabeth tán. Ṣáájú àsìkò yìí, ìjọba Nàìjíríà ti gbé ìkéde jáde nípa ikú ọbabìnrin àti ìdárò lórílẹ̀-èdè náà. Kí ni nǹkan tí oyè ọmọọba ilẹ̀ Wales já sí fún William? Ọba Charles ní ọ̀pọ̀ mọ̀ sí ọmọọba ilẹ̀ Wales tẹ́lẹ̀, oyè tí àwọn orí adé ilẹ̀ Gẹ̀ẹ́sì máa ń fi àwọn àrólé wọn jẹ láti ọdún 1301. Ọbabìnrin kéde Charles gẹ́gẹ́ bí ọmọọba ilẹ̀ Wales láti ìgbà tí ó ti wà ní ọmọ ọdún 9. Ní báyìí, lẹ́yìn ọdún 62, oyè náà wá ti lọ sí ọ̀dọ̀ ọmọ rẹ̀, ọmọọba William. Ọ̀pọ̀ rí ipò oyè ọmọọba tuntun ilẹ̀ Wales gẹ́gẹ́ bí ipò tó tóbi. Gẹ́gẹ́ bí bàbá rẹ̀, ìrètí wà pé yóò tẹ̀síwájú lórí àwọn iṣẹ́ ìdàgbàsókè àti ìfúnni tó bá ìlànà ilẹ̀ Wales lọ. Ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú orílẹ̀-èdè náà yóò ṣèrànlọ́wọ́ níbi tó ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọmọ ológun òfurufú ní Anglesey àti bí onígbọ̀wọ́ àjọ eré ìdárayá rugby lórílẹ̀-èdè náà. Òkú ọbabìnrin Elizabeth balẹ̀ sí Edinburgh. Ní òwúrọ̀ ọjọ́ Àìkú ọjọ́ 11 ni wọ́n gbé òkú ọbabìnrin náà kúrò ní ààfin Balmoral tó kú lọ sí Edinburgh pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́. Wákàtí 6 ní ìrìn àjò náà kí wọ́n tó gbé òkú náà dé Edinburgh. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò ló dúró lẹ́bàá ọ̀nà láti ṣẹ̀yẹ ìkẹyìn fún ọbabìnrin Elizabeth bí wọ́n ṣe ń gbé òkú rẹ̀ kọjá lọ sí Edinburgh. Òkú ọbabìnrin tó jẹ́ ọba tó pẹ́ lórí oyè jùlọ ní United Kingdom ti wà ní ààfin rẹ̀ ní Holyrood House ní Edinburgh, tí yóò sì wà níbẹ̀ títí di ọ̀sán ọ̀la tí wọ́n máa gbé òkú náà lọ sí London. Àwọn ọmọ rẹ̀ mẹ́ta, ọmọbabìnrin Anne, ọmọọba Andrew àti ọmọọba Edward ni wọ́n wà pẹ̀lú òkú náà ní Edinburgh báyìí. Ní òní ọjọ́ Ajé ọjọ́ 12 ni ọba Charles yóò darapọ̀ mọ́ wọn kí wọ́n tó gbé òkú náà lọ sí London. Ṣáájú ni ọba Charles ṣèpàdé pẹ̀lú àwọn akọ̀wé àpapọ̀ fún Commonwealth ní ààfin Buckingham. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti tẹ subscription button yín láti máa gbọ́ àwọn ìròyìn wa bí a bá ṣe ń mú wá fún yín ní ojoojúmọ́. Ó ti tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdún Ayọ̀ Adélérè.